Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ò ju ọ̀rẹ́. Wọ́n ní, "Show me your friends, I will tell you who you are." Fi ọ̀rẹ́ ẹ hàn mí, màá sọ irú èèyàn tó jẹ́. Wọ́n tún máa ń sọ pé àgùntàn tó bá bájá rìn, ìgbà míì á jẹ̀gbẹ́. Kì í ṣe gbogbo ìgbà o. Ṣùgbọ́n ìgbà míì, àwọn ọ̀rẹ́ ta máa ń bá rìn, wọ́n máa ń ní negative or positive impact on us. Ìgbà míì, àwọn ọ̀rẹ́ míì, drama ní lójoojúmọ́. Drama, drama, no peace with them. Hypocrisy, kọ́ máa sọ̀rọ̀ lọ́rọ̀. Tó bá yé olúwa náà dàbí wọn. Irú àwọn míì tó jẹ́ pé wọn kì í kó obìnrin àbí kó ọkùnrin. A lot of times, tó bá ń bá ọkùnrin tó jẹ́ pé ó máa ń kó obìnrin rìn, àwọn náà wọ́n lè end up láti máa ṣe bẹ́ẹ̀. Likewise obìnrin, o lè lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé o wà faithful sí ọkọ ẹ, kó jẹ́ pé àwọn tó jẹ́ pé wọn wà tó wà unfaithful sí ọkọ ló máa bá rìn. Tó bá yá, ẹ lè rub on each other kí wọn náà máa ṣe bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo ìgbà o. Àwọn ọ̀rẹ́ mi, gossip ní ṣá, nǹkan tẹ ní nǹkan mọ̀ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ sí lágbájá, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ sí tàmẹ̀dù, ṣùgbọ́n nǹkan tó ọkọ ilé ṣe, ṣùgbọ́n nǹkan tí ìyàwó ẹ̀ ṣe, ṣó ti gbé eléyìí o. Àwọn amẹ̀bọ, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní concern wọn, wọn kì í rán aṣọ wọn bí tó ti ya. So a lot of times, ká mọ irú àwọn èèyàn tá a máa bá rìn, because tó bá yá, tí ọṣẹ bá pẹ́, tí àbí nǹkan kan mi tí ẹ mọ Yorùbá tó bá pẹ́ lára ara wọn, wọ́n á di nǹkan kan náà. A lot of times, you might be somebody tó yẹ pé you are so quiet, òun lọ ní ìwọ̀n ara ẹ, but tó bá ń bá àwọn tó jẹ́ pé they are so lousy, full of bitterness, sometimes you be like them. Torí ẹ̀ ló ṣe dáa kíyàn máa wo àwọn ọ̀rẹ́ tó fẹ́ bá rìn. Are they positive? Are they negative? Positive ni pé, do you have the same thing in common? Ṣé ní aspiration kan náà? Ṣé ẹ̀ ń ronú bákan náà? But tí ẹ bá ní anything in common, tó yẹ pé gossip, drama ni ẹ ní in common, it's high time you let them go. We are getting old every day. Ìyẹn ò nídìí láti surround ara ẹ pẹ̀lú àwọn tí wọn ò fẹ́ràn yàn, wọn ò lè clap tí o bá ṣe nǹkan dáadáa, inú máa máa bí wọn ni. You need to let them go. Kì í ṣe pé èèyàn hate wọn, but you have to let them go, because ibi tó kálukú ń lọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. You want somebody tó wà authentic, genuine, tó ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Kì í ṣe àwọn tó yẹ pé inside them, wọ́n tún máa wish downfall ẹni. And a lot of friends, wọ́n wà supportive. Ó fẹ́ lọ sí school náà, ló máa discourage ẹ pé o ti da arúgbó jù. Torí mo rántí ìgbà kan tí mò ń sọ̀rọ̀ ẹ pé mo lọ sí school, mo gba loan. Ìkan náà àwọn ọ̀rẹ́ mi ló sọ pé, ta ló wá ń rojọ́ fún? Ó sọ lẹ́yìn ni o. Ta ló ránṣẹ́? Ìgbà tó yẹ pé arúgbó ara ló fi lọ sí school. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìgbà tí ìṣe pé mo ní kó wá bá mi san loan or anybody sọ pé kó wá san loan fáwọn. Ọ̀rẹ́ ó láti support ẹ. Ọ̀rẹ́ ó láti dúró tì ẹ́ nígbà tó dáa àti ìgbà ìṣòro. They need to be happy for you. Tó bá lọ́rẹ̀ẹ́ tó bá ipò sọ̀rọ̀ pé o ṣe nǹkan báyìí, tó wojú ẹ̀, tó rí i pé inú ẹ̀ ò dùn, that's not your friend. And bí àwọn olóyìnbó wọ́n ní, "Show me your friends and I will tell you your future." A fẹ́ ọ̀rẹ́ tó máa dá wa dúró sójú kan náà o, tá à ní lè grow. Tó yẹ pé gbogbo ọjọ́ ayé wa, ọ̀rọ̀ ọlọ́rọ̀ la máa ma fi sọ. Ọ̀rẹ́ tó yẹ pé kò ṣe, kò mú business idea wá fún ẹ rí, pé àwọn máa ń ṣe eléyìí, owó wà bí o, jẹ́ ká jọ ṣe o, investment ń lọ o. Tó yẹ pé ọ̀rọ̀ lọ́rọ̀ ṣá ní lójoojúmọ́. Aṣọ ta fẹ́ wọ̀ la máa máa bára wa sọ. Ẹlòmíì ò pè é rí fún nǹkan gidi ju pé kó ti gbọ́ sórí èèyàn kan kó fẹ́ share.
Wọ́n dẹ̀ ti gbàgbé pé ẹni tó ń share story ẹlòmíì pẹ̀lú yàn á share tolúwẹ̀ náà pẹ̀lú somebody else. Torí ẹ̀, at this age, even with any age, we need to have friends tó yẹ pé they are genuine people, God fearing people. Kì í ṣe àwọn tó yẹ pé wọ́n máa fẹnu bà tìyàn jẹ́. Kì í tẹ̀ tún ṣe ìyẹn nìkan, kì í ṣe tó jẹ́ pé ó máa fi tiẹ̀ kó bó onítọ̀hún. Tó yẹ pé wọn ò ní aspiration láti di nǹkan kan láyé wọn. Ìdí ìbàjẹ́ ló máa jókòó sí látàárọ̀ dálẹ́. So it's high time we say bye bye to them. Let them go. Just let them go. We love you, but we have to love ourselves more. Kí Ọlọ́run bá kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.